Tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Bàbá, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Jésù, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní ọ ò lólúwa. Ìbá má ṣe pé mo ní ọ ò lẹ́yìn mi o. Ogun ayé ìbá borí mi. Bàbá, ẹ ṣé, ẹ kú ìtọ́jú àwa. Ọlọ́run tó lọ kánrin kése, ẹ̀mí inú àwọn wòólì tó tọ́, ìwọ la wá gbéga. Òkú tọ́jú wa lónìí, òkú tọ́jú wa lọ́jọ́ gbogbo. Jésù, ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa. Ìbá má ṣe pé àníyàn ò lólúwa. Ìbá má ṣe pé àníyàn ò ní bàbá o. Ogun ayé ìbá borí àwa. Ẹ tún kú àmójúbà. Bẹ́ẹ̀ ni kí n máa kí yín pé ẹ kú àmójúbà àkọ́tún ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ pátápátá tẹ́ ẹ ti wà níkàlẹ̀, mo tún kí yín kú àmójúbà tọjọ́ tòní. Mo kí yín kú àmójúbà ọwọ́ Olúwa nínú ayé yín, nítorí pé ọ̀rọ̀ àṣẹ á tún jáde lénìí, ó sì máa ṣe ìwòsàn fún ayé tiyín. Kí má bí mo ṣe ń kí yín kú àmójúbà, kí n tún máa sọ fún yín pé Ọlá Ọ̀nàbàjọ náà ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tá a bá ti bọ́ sí orí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ yìí, ẹ ti mọ̀ pé bàbá ọ̀rọ̀ àṣẹ náà ti wà níkàlẹ̀ nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò fún ètò yìí, Evangelist Israel Olúwaṣeun Akínwándé, àwọn náà ti wà níkàlẹ̀ pẹ̀lú mi. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àǹtí Ọlá, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ rọra sà. Àmín Jésù.
Mo gbàdúrà fún yín pé inú oṣù kẹjọ tá a wà yìí, àánú Ọlọ́run máa wá yín rí.
Àmín Jésù.
Ìrànwọ́ Ọlọ́run máa fà yín lọ́wọ́ sókè.
Àmín Jésù.
Iléeṣẹ́ Kaftan TV, mo gbàdúrà fún iléeṣẹ́ yìí lórúkọ Jésù, kò ní jóná.
Àmín Jésù.
Òkè òkè ni wọ́n máa máa lọ.
Àmín.
Àǹtí Ọlá, a wà nínú oṣù kẹjọ.
Yes, sir. Oṣù kẹjọ, bẹ́ẹ̀ ni sà.
Inú oṣù kẹjọ yìí kẹ́dẹ̀rí, àwọn èèyàn nídìí ìbẹ̀wò Ọlọ́run.
Ìbẹ̀wò Ọlọ́run.
Ìbẹ̀wò Ọlọ́run. That means pé divine intervention.
Ìbẹ̀wò láti òkè wá.
Pé kí ìdásí Ọlọ́run. Àwọn èèyàn nídìí pé kí Ọlọ́run dá sí ayé ènìyàn.
Ee, ìdásí láti òkè wá.
Tí Ọlọ́run bá ti bẹ̀yàn wò, tó ti wá kíyàn, tó ti rányàn síyàn, tó ti wá bẹ̀yàn wò, Ọlọ́run ó máa dá sí ọ̀rọ̀ ayé èèyàn.
Ìdásí Ọlọ́run.
Òun ni ìdásí láti òkè wá.
Ìdásí láti òkè wá.
Ìkan tí mo sọ ni wípé tọ́lọ́run bá ti dá sí ọ̀rọ̀ ayé èèyàn, ayé èèyàn ó ti nítumọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé tí ò nítumọ̀, bọ́lọ́run bá ti dá sí, ó máa nítumọ̀.
Ó ti nítumọ̀.
Ayé tó bá dàbí wípé ó ní jújú, tí Ọlọ́run bá ti dá sí, ó ti ní ìtumọ̀.
Ó ti nítumọ̀.
Bíbélì sọ wípé ní ìgbà tí Ọlọ́run dá ayé àtọ̀run, ayé àtọ̀run, ó ní ayé sì wà ní jújú.
Ní jújù.
Ìwé Genesis ni.
Bẹ́ẹ̀ ni, Genesis.
Nígbà tí Ọlọ́run ò tí ì dá sí, gbogbo ẹ̀ kàn wà ní jújú.
Jújù.
Mo bí Ọlọ́run lọ́sọ̀ yìí.
Kábíyèsí o.
Gbogbo ẹni tó lè ṣe àmì tó détí sí ètò yìí, kí ni júùjú tó wà nínú ayé rẹ?
Lórúkọ Jésù. Orúkọ Jésù.
Àṣẹ Olúwa ni mo fi sọ̀rọ̀ lọ́sọ̀ yìí. Lórúkọ Jésù, Ọlọ́run kó dá a dúró.
Àmín Jésù.
Nígbà tí Ọlọ́run ò tí ì dá sí ayé, tí ò tí ì sọ̀rọ̀, ayé wà ní júùjú.
Jújù.
Ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run dá sí, Òun ló wá sọ̀rọ̀, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà.
Kí ó wà.
Ìmọ́lẹ̀ sì wà.
Ìmọ́lẹ̀ sì wà.
Júùjú ṣèṣe kí ni? Ó disappear.
Disappear. Bẹ́ẹ̀ ni.
Gbọ́, èmi ò mọ júùjú tó wà nínú ayé ẹ.
Ó fẹsẹ̀ fẹ́. Lórúkọ Jésù.
Lónìí, lórúkọ Jésù, ó máa disappear.
Àmín Jésù.
Òun ni pé ìdásí. Kí ló dé? Kí ni ó nílò? Kí ni ìdí tí èèyàn fi ní ìdí, ayé èèyàn fi ní ìdí ìdásí?
Ìdásí. Ìdí tí ayé wa fi nílò ìdásí.
Kí ni ìdí? Ìdí ni wípé number one, ayé tí Ọlọ́run ò bá dá sí, júùjú máa wà nù ayé yẹn.
Yes sir. Bẹ́ẹ̀ ni. Júùjú ni, kò lè ní ìtumọ̀.
Ayé tí Ọlọ́run ò bá dá sí, á kàn máa làkàkà, kò ní rẹ́sì.
Bẹ́ẹ̀ ni. Jésù Kristi.
Ayé tí Ọlọ́run ò bá dá sí, á máa lé, kò dẹ̀ ní bá a.
Olúwa o. Kò ní bá a. Ah, bàbá o.
Ayé tí Ọlọ́run ò bá dá sí, àìsàn ló máa dá a gúnlẹ̀.
Kábíyèsí.
Ìdílé àti ẹbí tí Ọlọ́run ò bá dá sí, ìdílé yẹn àtẹbí yẹn ò lè tò.
Olúwa o.
Ẹni tí Ọlọ́run ò bá dá sí ayé ẹ̀ kò lè rí ìrànwọ́ ènìyàn.
Kábíyèsí.
Èyí túmọ̀ sí pé gbogbo ayé ló ní ìdí ìdásí Ọlọ́run.
Gbogbo ayé ló nídìí ìdásí Ọlọ́run.
Orílẹ̀-èdè ní ìdí ìdásí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹbí ó ní ìdí ìdásí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ò mọ ẹni tó rí àmì ṣe tó ń wò mí o.
Lórúkọ Jésù.
Nínú oṣù kẹjọ yìí, Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ ayé rẹ̀.
Àmín Jésù.
Àǹtí Ọlá.
Yes sir.
Ìwé Sakaraya 4:6, ó sọ nǹkan kan bẹ́ẹ̀, ó ní kì í ṣe nípa apá tàbí agbára bí kì í ṣe ti ẹ̀mí Ọlọ́run àwọn ọmọ ogun.
Sakaraya 4:6. Ó sì dáhùn wípé.
Ó dáhùn wípé.
Èyí ni ọ̀rọ̀ Olúwa sí Serubábẹ́lì wípé.
Ọ̀rọ̀ Olúwa tọ̀ Serubábélì wá.
Kì í ṣe nípa ipá.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ o. Kò ṣe nípa agbára ẹ̀dá ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe nípa òye ènìyàn. Kò ṣe nípa connection. Kò ṣe nípa pé bó ṣe mọ̀yàn.
Olúwa o.
Èyí túmọ̀ sí pé bí Ọlọ́run ò bá tí ì dá sí ìṣẹ̀dá ènìyàn, kò lè rí àlùyọ láyé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Kò lè ṣe rere láyé. Ó ní kì í ṣe nípa agbára.
Kì í sì ṣe nípa agbára.
Kò ń ṣe nípa pé o ní agbára.
Ee, Olúwa o.
Kò ń ṣe nípa pé o mọ̀ ọ́ ṣe.
Rárá o.
Kò ń ṣe nípa iye òye ẹ. Kò ń ṣe nípa iye certificate tó ti ní láyé.
Tó ti gbà.
No, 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 no.
Bí kò ṣe nípa ẹ̀mí mi.
Ẹ gbọ́ ohun t'Olúwa sọ, bí kò ṣe nípa ẹ̀mí
Ní Olúwa àwọn ọmọ ogun wí.
Olúwa àwọn ọmọ ogun wí. Èyí túmọ̀ sí pé bí Ọlọ́run ò bá tí ì dá sí ayé ènìyàn, ayé ènìyàn ò lè nítumọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Kábíyèsí o.
Fún ẹ̀yin tí ayé yín ní ìdìbẹ̀wò Ọlọ́run, lórúkọ Jésù, nínú oṣù, Olúwa kó bí ayé yín wò.
Àmín Jésù.
Níbo ni ayé rẹ ti ní ìdìbẹ̀wò?
Ẹ, bàbá wa.
Kí ló ní ìdìbẹ̀wò nínú ayé rẹ? Lọ́sọ̀ yìí, Olúwa máa bí ayé rẹ.
Àmín Jésù.
Mo ń gbọ́ yín.
Ó ní ta ni ìwọ òkè ńlá?
Ẹ gbọ́, bí Ọlọ́run ò bá tí ì bí ayé rẹ wò, Sátánì máa máa halẹ̀ mọ́ ẹ.
Ee, Olúwa o.
Bí Olúwa ò bá tí ì bí ayé bí iṣẹ́ rẹ wò, ó máa da iṣẹ́ rẹ rú ni.
Bàbá. Jésù Kristi.
Bí Ọlọ́run ò bá tí ì bí orílẹ̀-èdè wò, orílẹ̀-èdè ò lè ní ìsinmi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbọ́ ohun tó sọ mẹ́yẹn. Ó ní ta ní ìwọ òkè níwájú Serubábẹ́lì? Mo ń gbọ́ yín mà.
Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábẹ́lì.
Nítorí wípé bí Olúwa bá ti dá sí ọ̀rọ̀ ayé ènìyàn, ohun gbogbo tó dàbí òkè, ó máa ṣe kí ni? Ó máa di pẹ̀tẹ́lẹ̀. Àṣẹ Olúwa jáde lọ́sọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni o.
Kí ni ohun tó dàbí òkè nínú ayé rẹ?
Lórúkọ Jésù.
Kí ni ohun tó dàbí odò ìdojúkọ nínú ayé rẹ?
Lórúkọ Jésù.
Nítorí pé Olúwa fẹ́ dá sí ọ̀rọ̀ rẹ o. Tó o bá ti rí àmì ṣe níbi tó o wà, lórúkọ Jésù, ó yẹ kó di ìpẹ̀tẹ́lẹ̀.
Bàbá o. Àmín Jésù.
Nípa agbára Ọlọ́run àwọn ọmọ ogun.
Bẹ́ẹ̀ ni sà.
Ó pé tólúwa bá ti dá sí ọ̀rọ̀ ayé ènìyàn, òkè ìṣòro ènìyàn di kíni?
Bẹ́ẹ̀ ni. Ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù.
Àwọn 5,000 people tó rí àmì ṣe.
Ah, mo wà lára wọn.
Àṣẹ Olúwa ni mo fi sọ ọ́.
Lórúkọ Jésù.
Kí ni òkè tó ń bẹ níwájú rẹ?
Kídàyà.
Ó ní ta ni òkè níwájú Serubábẹ́lì?
Bẹ́ẹ̀ni.
Òun ni ọ̀gá ògo Elédùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni òkè tó ń bẹ níwájú rẹ?
Lórúkọ Jésù.
Pẹ̀lú àṣẹ mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, ó yẹ kó di ìpẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Èkètẹ́lì Kúta parí kàkà egege musọ pariaba.
Bàbá o.
Ìwọ obìnrin tó ní ìgbàgbọ́ yẹn mò ń bá wí. Ìwọ ọkùnrin tí ìgbàgbọ́ rẹ ń bẹ lọ́wọ́ rẹ mò ń bá wí.
Lórúkọ Jésù.
Kí ni ìdojúkọ tó ń dojúkọ?
Bàbá o.
Àwọn agbára wo ló dá ẹ dúró sójú kan?
Agbára wo ló dá ẹ dúró?
Ọwọ́ agbára wo ni ò jẹ́ kó jẹ́ ohun tó Olúwa fẹ́ kó jẹ́ lórí ilẹ̀?
Olúwa o.
Tó o bá ti ṣàmì, nítorí pé ọjọ́ èní Ọlọ́run fẹ́ dá sí ọ̀rọ̀ ayé rẹ.
Bẹ́ẹ̀ ni.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti ń dá sí ayé rẹ, agbára tó dá ẹ dúró kò ní dá ẹ dúró mọ́.
Àmín Jésù.
Kí ni mò ń sọ?
Yes sir.
Kò ń ṣe nípa agbára.
Kì í ṣe nípa agbára.
Kò ń ṣe nípa ìmọ̀.
Kì í ṣe nípa ipá.
Èèyàn fúnra rẹ̀ ò lè rìnrìn àjò yẹn débi ògo láì ṣe pé Ọlọ́run dá sí.
Bẹ́ẹ̀ ni sà.
Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Olúwa o.
Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ti débi ògo,
Ah, bàbá.
tí ayé fi ogun dá dúró.
Olúwa o.
Nítorí pé ẹ̀ní jẹ́ ọjọ́ ìdásí. Ogun tó dá ẹ dúró lórúkọ Jésù, ó yá kó ṣẹ́.
Ogun tó dá ẹ dúró. Àmín Jésù.
Ogun ò kí ń jẹ́ kéèyàn rógo lò.
Yes sir.
Mo sọ ọjọ́ kan pé ogun rèé, ògo rèé. Bí Ọlọ́run ò bá dá sí ayé ènìyàn, á máa gbé ayé ogun.
Kábíyèsí.
Ayé tó dẹ̀ ń gbé ayé ogun kò lè do kò lè do kò lè débi
Kò lè rógo lò.
Béèyàn bá ṣe ṣẹ́gun tó, bẹ́ẹ̀ ló ṣe máa rógo lò. Ogun ò jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn jẹ́ ohun t'Olúwa fẹ́ jẹ́ kó jẹ́ lórí ilẹ̀.
Jẹ́.
Ìwé Jeremáyà wípé ó lóun ti mọ̀ ẹ́ láti inú ìyá rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Ètò rere ni Olúwa wí fún ẹ̀dá ènìyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ìwé Matthew sọ pé nígbà tí ọmọ ènìyàn sùn, Sàtánì wá lálẹ́, ó gbin èpò sí àlìkámà, sáàrin àlìkámà, ó dẹ̀ bá tiẹ̀ lọ.
Kò sínú àlìkámà. Ó bá tiẹ̀ lọ.
Sàtánì bà ògo jẹ́, ó mú ogun, ó fi sí àárín ògo. Ẹni tó yẹ kó máa lògo, ó wá ń ja ogun.
Ó ń jagun.
Ọlọ́run ni ó máa wá dá sí ayé ènìyàn tó fi máa rí ògo lò.
Ọmọ ẹlẹ́ran tó ń jẹgun.
Wọ́n bẹ Jésù lọ́sàn yìí.
Kábíyèsí o. Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tí ayé fi sínú ogun.
Lórúkọ Jésù Kristi.
Màkàkùlì kàtàbà.
Lídàkà yídàbà.
Àṣẹ Olúwa ni mo fi sọ.
Lórúkọ Jésù.
Agbára Ọlọ́run kò já ẹgbà.
Àmín Jésù.
Agbára Ọlọ́run ló lè ṣẹ́gun fún yàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní ó lè gbà wá o.
Bẹ́ẹ̀ ni.
Ó lè gbà wá o. Ọlọ́run wa tí a wá ń sìn.
Ó lè gbà wá o.
Nítorí pé òun ni ọjọ́ tó bá ti dá sí ogun, ọjọ́ yẹn lógun ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ogun wọlẹ̀.
Ọjọ́ tí Olúwa bá ti dá sí ogun ayé ènìyàn, ọjọ́ yẹn lógun ṣẹ́. Èmi ò mọ irú ogun tó ń là kọjá. Èmi ò mọ irú ogun tó ń jà ẹ́.
Kábíyèsí.
Ṣùgbọ́n àṣẹ Olúwa lélẹ́yìí.
Lórúkọ Jésù.
Lónìí, ogun ayé rẹ ṣẹ́.
Àmín Jésù.
Nítorí pé Ọlọ́run dá sí.
Bẹ́ẹ̀ ni.
Bí Ọlọ́run bá ti dá sí ìṣòro ayé ènìyàn, ìṣòro ẹjọ́ yẹn ló dópin.
Ó di pẹ̀tẹ́lẹ̀.
Màmá wa Anna, nínú ìwé 1 Samuel chapter 2 verse 9, ó sọ yìí pé nípa ipá àti agbára èèyàn ò lè borí, èèyàn ò lè.
Yes sir. First Samuel chapter
Ọlọ́run kí ló mú testimony kí ó fi sọ? Nítorí pé ọjọ́ ti pẹ́ tó ti wà nínú ìpọ́njú àgàn. Ọjọ́ ti pẹ́ tí Sàtánì ti pọ́n ohun rere mọ́ lára.
Olúwa o.
Ẹgbọ́ eléyìí o, mi ò mọ ohun tí Sàtánì pamọ́ ẹ lára ní rere. Èmi ò mọ ògo tí Sàtánì pamọ́ ẹ lára.
Lórúkọ Jésù.
Ẹlòmíì wọ́n ti pa ọlá mọ́ lára. Ẹlòmíì wọ́n ti pa ìṣẹ́gun mọ́ lára.
Lórúkọ Jésù.
Ẹlòmíì wọ́n ti pa ìṣẹ́ rere mọ́ lára.
Lórúkọ Jésù.
Ẹ gbọ́, wọ́n rò títí, wọ́n ro Násárẹ́tì, wọ́n rò pin títí. Wọ́n ní ìjọ ohun rere wà lè ti
Lè ti Násárẹ́tì jáde wá.
Nítorí pé níbo ni Násárẹ́tì?
Dàbí aṣálẹ̀.
Ibùjẹ ẹran ni.
Bẹ́ẹ̀ ni.
Níbo ni Násárẹ́tì? Aṣálẹ̀ ni. Ṣùgbọ́n olùgbàlà jáde láti Násárẹ́tì.
Kábíyèsí.
Ẹ gbọ́ ohùn lẹ́nu mi lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù Kristi.
Níbo ni wọ́n ti ṣá ètì sí?
Líkàdàyàdàbà.
Níbo ni wọ́n ti pa ètì sí?
Bàbá aláàánú.
Agbára Ọlọ́run gbé ẹ dìde lónìí.
Àmín Jésù.
Bọ́lọ́run bá ti dá sí ọ̀rọ̀ ayé ènìyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tí ó lè dé in the next 20 years, Ọlọ́run á dẹ̀ gbé débẹ̀ in the next 20 days.
Bẹ́ẹ̀ ni, 20 days.
Nítorí pé Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Àwọn 20,000 tó rí àmì ṣe lọ́sọ̀.
Àṣẹ Olúwa ni mo fi sọ.
Kábíyèsí.
Àṣeyọrí tó lè ṣe in the next 20 years.
Lórúkọ Jésù Kristi.
Àwọn tó ní ìgbàgbọ́ ni mò ń bá wí, àti ọlá.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó ní ìgbàgbọ́ ni mò ń bá wí o. Àṣeyọrí tó lè ṣe in the next 20 years to come.
Linda Kayida Basata Dayada.
Pẹ̀lú gbogbo ipá àti agbára rẹ̀, pẹ̀lú connection tó ní, pẹ̀lú àwọn èèyàn tó ní, ibi tó lè dé in the next 20 years.
Olúwa o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Mo bẹ̀ Olúwa.
Jésù Kristi.
Ọwọ́ agbára tó fi dá ayé àti ọ̀run. Mo sọ tẹ́lẹ̀ sí ayé àwọn 20,000.
Lórúkọ Jésù.
In the next 20 days.
Lórúkọ Jésù.
Agbára Ọlọ́run kó gbé ẹ débẹ̀.
Àmín Jésù.
Kí ni mo ń sọ?
Yes sir.
Bọ́lọ́run bá ti dá sí ayé ènìyàn, ayé ènìyàn yí padà sí rere.
Ó yí padà sí rere.
Ẹni tá a rò pé kó lè pàgọ́, ó wá kọ́lé alárinrin.
Kábíyèsí.
Ìyẹn ni wípé Ọlọ́run dá sí ayé ẹnìyẹn.
Ọlọ́run dá sí ayé rẹ̀.
Bí Ọlọ́run bá ti dá sí ayé ènìyàn, ọwọ́ máa ń yí ọwọ́ padà.
Ọwọ́ máa yí ọwọ́ padà.
Òun ló pè ní pé agbára Ọlọ́run yí ọwọ́ padà. Èyí tẹ́ ṣe láyé mi
Ó tó gẹ́.
Ẹ jáwọ́.
Ẹ jáwọ́ lọ́rọ̀ ayé mi o. Agbára Ọlọ́run pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Bọ́lọ́run ò bá tí ì dá sí ayé ènìyàn, ọwọ́ kọ́wọ́ ló máa máa operate nínú ayé ènìyàn.
Yes sir.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá ti dá sí ayé ènìyàn, agbára Ọlọ́run máa pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Yes, agbára Ọlọ́run máa yí ọwọ́ padà.
Èsì rere máa jáde ní ẹtì ọwọ́ ènìyàn.
Yes sir. Yes sir.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù Kristi.
Ọwọ́ wo ló ń darí ọwọ́ rẹ? Ọwọ́ wo ló ń rú ẹ lọ́wọ́?
Bàbá aláàánú o.
Ọwọ́ wo ni ò jẹ́ kí èsì ayọ̀ kó ti ọwọ́ rẹ jáde?
Lórúkọ Jésù Kristi.
Ẹ̀yin ènìyàn tẹ́ ń wo yìí, mo fẹ́ kó fi ọwọ́ yẹn kó gbé ọwọ́ yẹn ní orí o.
Líkádà yídà kàbà
Àṣẹ Olúwa lélẹ́yìí.
Lórúkọ Jésù.
Agbára Ọlọ́run kó pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Àmín Jésù.
Lórí ọwọ́ rẹ. Ọwọ́ tí ò jẹ́ kó rí nǹkan rẹ̀ kó jọ.
Lórúkọ Jésù.
Ọwọ́ tí ò jẹ́ kó jèrè.
Lórúkọ Jésù.
Nínú ọwọ́ yìí, ẹlòmíì á dẹ̀ invest owó.
Mákàrà.
Kòkòrò ajẹnirun ẹ̀ dẹ̀ jẹ́ tán. A kò máa mọ̀ pé iye báyìí lòun fi bẹ̀rẹ̀ òwò.
Ah, bàbá aláàánú.
Ṣùgbọ́n kò rí èrè kan jẹ lórí ọwọ́ yìí.
Kò rérè jẹ́.
Àkókò ti tó, Olúwa fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀. Ó dábàá, ó ní dá sí ọ̀rọ̀ mi.
Olúwa dá sí ọ̀rọ̀ mi.
Dá sí ọ̀rọ̀ mi.
Má ṣe dá démi nìkan. Má ṣe dá démi nìkan o. Má ṣe dá démi nìkan. Olúwa dá sí ọ̀rọ̀ mi.
Àti ọlọ́ bẹ́ẹ̀ nìyẹn bá ti ń dá ṣe òwò fúnra rẹ̀ láì pé Ọlọ́run sí, kò lè jèrè ń bẹ̀.
Yes sir. Yes sir. Bẹ́ẹ̀ ni.
Ìrìn àjò tẹ́nìyàn kan bá ń dárìn láì pé Ọlọ́run sí, kò lè rìn lárìnyọrí.
Ìrìn àjò. Kò lè rí láríyọrí.
Kò sóhun tí ènìyàn dáwọ́lé bí Ọlọ́run ò bá tí ì dá sí, kò lè ṣàṣeyọrí níbẹ̀.
Kò ṣeé ṣe ni.
Mo bẹ́ẹ̀ lọ́sàn yìí, mo fẹ́ kó ṣàmì níbi tó wà.
Lórúkọ Jésù.
Ọwọ́ tó ń dọwọ́rú lórí ayé rẹ.
Lórúkọ Jésù.
Mo wà lórí ọwọ́, mo ṣiṣẹ́ lórí ọwọ́ lọ́sàn yìí.
Kábíyèsí.
Ọwọ́ tí ò jẹ́ kó o rérè jẹ lórí rẹ̀.
Lórúkọ Jésù.
Ọwọ́ tí ò jẹ́ kó rí àkójọpọ̀, tí ò jẹ́ kó rí nǹkan kójọ. Àjọlá.
Yes, sir.
Ẹlòmíì á dẹ̀ ṣe foundation. Á dẹ̀ ṣe foundation.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún tó ṣe foundation yẹn, ọdún kìíní á kọjá, ìkejì, títí dórí ọdún kẹjọ, kò dẹ̀ nílè rí nǹkan kan ṣe. Nítorí pé òun nìkan ló ń dá ṣe.
Olúwa o.
Olúwo.
Ó ti kàn án tì.
Èmi ò mọ ohun tí Sàtánì sọ di àkọ̀tì mú ẹ lọ́wọ́.
Lórúkọ Jésù.
Nítorí pé Ọlọ́run fẹ́ dá sí ọ̀rọ̀ rẹ lọ́sàn-án.
Lórúkọ
Lórúkọ Jésù, ọwọ́ tó dá ẹ dúró lẹ́nìí, ọwọ́ Ọlọ́run gé e dànù.
Àmín Jésù.
Àǹtí Ọlá.
Yes sir.
Ẹlòmíì á ti graduate for 8, 10 years.
Bẹ́ẹ̀ ni, 20 years.
Kò ní ríṣẹ́ gidi.
Bẹ́ẹ̀ ni sir.
Àwa máa lọ ṣe labour káàkiri. Graduate dẹ̀ ni.
Olúwa.
Àmọye graduate a máa lọ gun ọ̀kadà, a máa wọ ọ̀kadà káàkiri.
Kábíyèsí.
Àwa máa sọ òyìnbó.
Hey.
I'm a graduate.
I'm a graduate.
Ẹni tí ò gá nǹkan kan.
Kábíyèsí.
Àwa máa rán níṣẹ́.
Jésù.
Àwa sọ ọ́ dẹrú.
Hey.
Máa kábàálì kàtàbà.
Linda Kayidaba, Sátàdá
Ayé rẹ ní ìdìbẹ̀wò.
Ayé rẹ ní
Bí wo ò bá mọ̀, ayé rẹ ní ìdìbẹ̀wò.
Bẹ́ẹ̀ ni sá o, tèmi gan ní ìdìbẹ̀wò.
Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù.
Agbára wo ló dé dúró sójú kan?
Agbára wo ni ò jẹ́ kí ògo àti ẹwà Ọlọ́run kó jáde nínú ayé?
Bàbá aláàánú.
Màmá náà wípé ó ní pé nípa ipá àti agbára ènìyàn ò lè borí bí kò ṣe pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé ènìyàn.
Kàkàyídàbà, sàǹdàyàdàbà. Lékékékékéké bò síta dàyà.
Wọ́n bẹ Jésù lọ́sọ̀ yìí. Ọwọ́ agbára tó dá ìṣerere dúró lórí ayé rẹ̀.
Ọwọ́ agbára tó dá ìṣerere dúró lórí ayé mi.
Tó o bá ti ṣàmì lórúkọ Jésù, ó yẹ kó gbiná.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ó yẹ kó gbiná.
Àmín Jésù.
Olúwa bá ti dá sí ọ̀rọ̀ ayé ènìyàn, ayé ènìyàn ó di ọ̀tun.
Bẹ́ẹ̀ ni. Ó di ọ̀tun.
Máa sọ kí ni ìdí tá a fi ní ìdí ìdásí láti ọ̀dọ̀ Ọlọ́run?
Ìdí tá a fi ní ìdí ìdásí láti ọ̀dọ̀ Ọlọ́run.
Àwọn ọ̀nà wo, ìgbésẹ̀ wo la lè gbé kí Ọlọ́run kó tó dá sí ọ̀rọ̀ ayé wa?
Kó tó dá sí ayé wa, kó tó bẹ ayé wa wò.
Kí ni nǹkan tá a nílò láti ṣe?
Hey.
Àǹtí Ọlá.
Yes, sir.
Number one thing, ìwọ tó o fẹ́ kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ayé rẹ.
Yes, sir.
Number one thing, o gbọ́dọ̀ máa gbàdúrà láìsinmi
àti láìṣàárẹ̀. Hey.
That's why ó ní ẹni ó ní Christian.
Má ti wá ìsinmi, gbọ́ báńgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra.
Èyí ni pé o nílò láti máa gbàdúrà láìsinmi
àti láìṣàárẹ̀.
Ẹni tó fẹ́ kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ lè máa gbàdúrà.
Yes, sir. Kó o máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀.
Ìwé First Thessalonians chapter 5 verse 17, ó sọ nǹkan kan, ó ní gbàdúrà láìsinmi àti láìsà.
Sinmi.
Ó ní ká máa gbàdúrà ní ìgbà gbogbo.
Hey.
Àdúrà, that's olórí kan sọ.
Àdúrà.
Bẹ́ẹ̀ni, àdúrà ni.
Àdúrà.
Àdúrà ni.
Àdúrà ló lè ràn ọ́ lọ́wọ́.
Àdúrà ló lè ràn ẹ́ lọ́wọ́.
Onígbàgbọ́ o, àdúrà.
Àdúrà ni.
Àdúrà.
Bó o bá ti gbàdúrà, àdúrà
Àdúrà ló lè ràn ọ́ lọ́wọ́.
Ẹgbọ́n, àdúrà ó máa ń fa attention Ọlọ́run sí sí ayé ènìyàn.
Hey. Yes, sir.
That's why olórí kọ́kọ́ ó ní àdúrà ló lè ṣe.
Bẹ́ẹ̀ ni, àdúrà ló lè ṣe o.
Bó o bá aládùúà ní alágbára, aládùúà lẹni tó lè ṣẹ́gun.
Hey. Yes, sir.
Ó gbàdúrà nínú ogun tí ayé jù ẹ́ sí.
Lórúkọ Jésù. Ee.
Tó o bá ti rí àmì ṣe.
Bàbá o.
Pẹ̀lú àṣẹ àdúrà yìí.
Yídà kàyídàbà sándà.
Lórúkọ Jésù, Ọlọ́run kò ṣẹ́gun fún ẹ.
Àmín Jésù, mo rí i ṣe.
Èyí túmọ̀ sí pé ẹni tó bá ti lè gbàdúrà, òun ni aṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni. Òun la ṣẹ́gun.
Àǹtí Ọlá,
A sì ní bí ìṣẹ́jú bíi 2 sí 3.
Ẹ máa gbọ́, mo fẹ́ gbàdúrà fáwọn èèyàn.
Yes, sir.
Òun ni wípé topic yìí tún continue next week.
Yes, sir.
Ẹ bá ń sọ fáwọn èèyàn.
Ẹ sọ fún àwọn èèyàn.
Ayé àwọn èèyàn ní ìdí ìdásí.
Bẹ́ẹ̀ ni, ìdásí, intervention láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Ẹni tí bá ti dá sí ọ̀rọ̀ ayé ẹ̀, agbára kan ò lè dá dúró mọ́.
Yes, sir.
Ẹni tó bá ti lè gbàdúrà, bàbá wa Ayọ̀ Babalọ́lá of blessed memory, wọ́n ní wọ́n wà níbi tó ti ń gbàdúrà lórí àpáta.
Kọ́lọ́run bá wa dáhùn. Hey.
Ejòlá ó dẹ̀ gbáwájú wọn kọjá.
Jesus Christ.
Agbára àdúrà Ọlọ́run, presence Ọlọ́run wà níbi tó wà.
Kábíyèsí.
Níbi tó ti ń gbàdúrà, ejòlá ó dẹ̀ gbáwájú wọn kọjá. Ìkọ́tẹ̀ ṣẹlẹ̀, ejò yẹn dẹ̀ gbẹ.
Jesus Christ.
Nítorí pé wọ́n ń gbàdúrà. Ẹ ń bá ti gbàdúrà, òun ni alágbára.
Ó gbẹ.
Wọ́n gbàdúrà látòní lọ, ohun gbogbo tó bá ti bá Ọlọ́run sọ lórí ìkúnlẹ̀ rẹ̀, àṣẹ ni mo fi sọ fún ẹ.
Hey. Lórúkọ Jésù. Hey, hey. Kábíyèsí.
Ọlọ́run kò máa dá sí ọ̀rọ̀ rẹ̀.
Àmín Jésù.
Ẹ ń bá ti ń gbàdúrà, ó máa ń fa ìdásí Ọlọ́run sí ayé ènìyàn.
Hey, ìdásí, bẹ́ẹ̀ ni.
Èyí ni pé o gbọ́dọ̀ lè gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀.
O gbọ́dọ̀ lè gbàdúrà. Bẹ́ẹ̀ ni.
Nítorí pé aládùúà ni alágbára.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbàdúrà fún ayé àwọn 1,000.
Lórúkọ Jésù Kristi.
Kí ilẹ̀ òní tó ṣú ni mo sọ o. Èmi ò sọ ọ̀la o. Kí ilẹ̀ òní tó ṣú. Ẹ̀yin 1,000 tẹ́ ẹ rí àmì yẹn ṣẹ̀dá. Agbára tí Ọlọ́run máa fi dá sí ayé rẹ̀.
Lórúkọ Jésù Kristi.
Lórúkọ Jésù, ó yá gbà á.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé kí ilẹ̀ òní tó ṣú.
Lórúkọ Jésù.
Kí ilẹ̀ òní tó ṣú ni mo sọ o.
Lórúkọ Jésù.
Nítorí pé Ọlọ́run ti ń dá sí ọ̀rọ̀ ayé rẹ̀.
Ee.
Ọwọ́ agbára tó dá ẹ dúró sójú kan.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, agbára Ọlọ́run kó já ẹ gbà lọ́wọ́ ẹ.
Àmín Jésù.
Ayé ti sọ ẹlòmíì dẹrú o.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá dẹrú ògo.
Ògo Wọ́n dẹrú ògo.
Ọmọ ológo tó wá ń ké tó wá di ẹrú ògo. Ọwọ́ agbára wo ló sọ ẹ́ di ẹrú òjijì? Èní lọ́jọ́ ìtúsílẹ̀ o.
Lórúkọ Jésù.
Èní lọ́jọ́ ìṣẹ́gun o.
Lórúkọ Jésù.
Nítorí pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé rẹ.
Lórúkọ Jésù.
Ó gbàdúrà.
Lórúkọ Jésù.
Lónìí, Ọlọ́run kò já ẹ gbà.
Àmín Jésù.
Àǹtí Ọlá.
Yes, sir.
Ẹ bá ń sọ fáwọn èèyàn pé next week Ọlọ́run fẹ́ dá sí ọ̀rọ̀ ayé wọn.
Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ ayé yín.
Ó ti ń dá sí látòní yìí lọ.
Hey.
Ṣùgbọ́n mo fẹ́ kó o pàdé mi.
Bẹ́ẹ̀ni.
Máa tún sọ ohun mẹ́ta tí Tí ènìyàn nílò láti kí Ọlọ́run tó dá sí ọ̀rọ̀ ayé.
Tẹ́ máa máa ṣe.
Ṣé bí èkíní ni àdúrà?
Àdúrà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ee, bàbá wa, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa máa sọ agbára yín di ọ̀tun. Á fi agbára kún agbára fún yín. Á fi okun kún okun fún yín lórúkọ Jésù Kristi. Gbogbo yín tẹ́ ẹ jẹ́ alábàápín ètò tèmi, mo tún kí yín kú oríire, nítorí pé ìdásí Ọlọ́run láti òkè wá yẹn, ó ti wọnú ayé yín, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bàbá wa tún wá ní kí n rán yín létí pé tí ọ̀sẹ̀ tó ń bọ̀ á tún wá kọjá ti tọ̀sẹ̀ yìí. Ẹ̀hẹ́n, gbogbo yín tẹ́ ẹ nílò ìdásí Ọlọ́run, intervention of God nínú ayé yín láti òkè wá, intervention, divine intervention, tẹ́ ẹ nílò ẹ̀, ẹ má gbàgbé lọ́sẹ̀ tó ń bọ̀, 4:30, aago 4:30 sí aago 5 ni. Kí ekulé gbọ́ kó sọ fún toko, ẹ tún pè kákàkiri, ẹ kẹ́ ẹ wá bá Ọlọ́run pàdé. Kì í ṣe bá wa lẹ fẹ́ wá bá pàdé o, Ọlọ́run lẹ ń bọ̀ wá bá pàdé. Gbogbo ogun tó sì ti ṣẹ́ nínú ayé yín lọ́jọ́ tèmi, ó ti fi ẹsẹ̀ fẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ kó tó di pé a máa dágbére tán pátápátá, bàbá wa, ẹ bá ń pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ alẹ́ fún ìgbà àkọ́kọ́.
Ó nílò àdúrà nítorí pé àdúrà ló ń ṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwé Matthew 18 verse 19, ó ní nígbà tí wọ́n mú Pétérù tó tì í mọ́lé, ó ní àwọn ènìyàn kórajọ, wọ́n dẹ̀ sí bẹ̀rẹ̀ sí Ó nílò àdúrà lọ́sẹ̀.
ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni.
Kó o pè mí sí 080 33 60 71 04.
080 33 60 71 04.
080 33 60 71 04.
080 33 60 71 04.
Àṣẹ Olúwa lélẹ́yìí wípé ohun tó dẹ́ ẹ dúró tẹ́lẹ̀ rí, nítorí pé a ti gbàdúrà, kò ní dẹ́ ẹ dúró lọ́sẹ̀ yìí mọ́.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé ọ̀sẹ̀ yìí ni ọ̀sẹ̀ ìdáǹdè rẹ.
Ọ̀sẹ̀ dáǹdè ni.
Ọ̀sẹ̀ yìí ni ọ̀sẹ̀ ìṣẹ́gun rẹ.
Ọ̀sẹ̀ ìdásí látọ̀dọ̀ Olúwa wá.
Ọ̀sẹ̀ yìí ni ọ̀sẹ̀ ìgbéga rẹ.
Lórúkọ Jésù.
Nítorí pé Olúwa máa dá sí ọ̀rọ̀ rẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ ni o.
Kò yí padà.
Ẹ ṣeun, bàbá wa.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ o, fún gbogbo ẹ̀yin tí ẹ sì tún fẹ́ bá wọn pàdé lórí Facebook, lórí àwọn ẹ̀rọ ayélujára, tẹ bá ti tẹ Ọ̀rọ̀ Àṣẹ, Ọ̀rọ̀ Àṣẹ lórí Facebook, ẹ rí wọn bẹ̀. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n á rí, wọ́n á sì fún yín lésì tó dáa. Ọlọ́run bá jọ ní mò ń jẹ́. Nígbà tó bá tún máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, ire àtayọ̀ náà láti fi pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà, jájọ máa jowó. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá, channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30